Are you yearning to embark on the sacred adventures of a lifetime? Embark on a spiritual journey, the fifth pillar of Islam, with Olafas Dynamics International Limited, your gateway to Hajj and Umrah services. Olafas Dynamics International Limited, your trusted companion on your sacred journey. Our commitment: swift and also free visa procurement, enlightening guided ziyarah talks, holistic lectures to nourish your soul, golden aid pilgrimage, specially designed for the elderly and persons with disabilities, year-round Umrah packages, installment payment plan, one-year business visa multiple entries option. Olafas Dynamics is committed to making your Hajj and Umrah dreams come true. Our meticulously planned packages cater to your every need, offering comfort, convenience, and peace of mind. Let us handle the logistics while you focus on your prayers and reflection. Muslims in diaspora, no matter where you are, you can be part of Olafas Dynamics Travel for an exceptional Umrah and Hajj experience. For inquiries and reservations,
07043037156
or 08061799810 and 08024578414. For those in diaspora, WhatsApp this number +97470663824. Our offices at Suite 16, first floor, Gospel Plaza, along Aziz 7 Road, Kubwa, Abuja, or NAT Office 5, Olayinka Street, Itire Stroke, Ijesha, Surulere, Lagos. Olafas Dynamics International Limited, facilitating exceptional Hajj and Umrah experiences seamlessly and in compliance with the Sharia.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Ọyọ́ Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o. Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Hajjan mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọlọ́fàṣì ni ó jẹ́ máa bá lọ. Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wa lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias, at Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service.
Are you yearning?
To embark on the sacred adventures of a lifetime, embark on a spiritual journey, the fifth pillar of Islam, with All of Us Dynamics International Limited, your gateway to Hajj and Umrah services. All of Us Dynamics International Limited, your trusted companion on your sacred journey. Our commitment: swift and also free visa procurement, enlightening guided ziyarah talks, holistic lectures to nourish your soul, golden aid pilgrimage, specially designed for the elderly and persons with disabilities, year-round Umrah packages, installment payment plan, 1-year business visa multiple entries option. All of Us Dynamics is committed to making your Hajj and Umrah dreams come true. Our meticulously planned packages cater to your every need, offering comfort, convenience, and peace of mind. Let us handle the logistics while you focus on your prayers and reflection. Muslims in diaspora, no matter where you are, you can be part of All of Us Dynamics Travel for an exceptional Umrah and Hajj experience. For inquiries and reservations,
07043037156.
Or 08061799810 and 08024578414. For those in diaspora, WhatsApp this number +97470663824. Our offices at 16, first floor, Gospel Plaza, along Aziz 7 Road, Kubwa, Abuja, or NAT Office 5, Olayinka Street, Itire Stroke, Ijesha, Surulere, Lagos. Olafas Dynamics International Limited, facilitating exceptional Hajj and Umrah experiences seamlessly and in compliance with the Sharia.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسولنا محمد المصطفى المبعوث رحمة للعالمين وعلى آله وصحبه أجمعين وبعد. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ́ fana Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bá a ti ṣe ní maktawa àkọ́kọ́ tí ó break down, tí a lè sọ pé bóyá nǹkan báyìí ni ó break ẹ̀, bóyá call tó sì wọlé yẹn náà ni. Mo ṣáà mọ̀ wípé mo padà notice wípé mo rí i pé mi ò communicate pẹ̀lú àwọn èèyàn mọ́. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tó já sí pé Ọlọ́run tó kádàrá ẹ tún padà wá. Ẹ dákun, ẹ bá wa share program yìí dáadáa, kẹ́ ẹ sì bá wa jẹ́ kí love and like ẹ bá wa jó pọ̀, torí pé àwọn kan náà wà tó já pé wọn èyí fẹ́rù program báyìí. Gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ ni wọ́n lè ṣe lórí wípé kó má lè ṣeé ṣe. Àmọ́ Ọlọ́run ọba mi, ọba alágbára ni, òun ló sì mọ gbogbo nǹkan ṣe tán yányán. Naam, ẹ rí i pé topic tá à ń bá lọ tẹ́lẹ̀ yóò máa jẹ́ apá kejì náà ni wípé àṣìṣe Mudirul Markaz níbi èdè Lárúbáwá. A rí i pé nígbà tá a kọ́kọ́ ń sọ̀rọ̀ lọ, a pín sí méjì. A ní tí wọ́n ń pè ní àtàníṣù náà méjì lónìí. Ìkan ń bẹ àtàníṣù al-haqiqi, ìkan sì ń bẹ àtàníṣù al-majasi. Ṣàwárí tó bá já sí pé àtàníṣù al-haqiqi tó bá pé ojúlówó tàníṣù ni, òun ò ní lo muzakar láyé kó lọ. Àmọ́ tó bá yẹ pé majazi ni, wọ́n máa lo muzakar fún méjèèjì. Wọ́n á máa lo muzakar fún, wọ́n lè lò fún ní tẹ̀síkírù àti tàníf, torí pé ó jẹ́ majaz. Náà ibi tí mo wá dé, mo ti mú àpèjúwe kan wá nínú Alukur'an tí mo sì mú àyà rẹ̀ wá níbi Ọlọ́run ti ní faman ja'ahu maw'izatun min rabbihi nínú Suratul Baqara, tó sì yẹ kó jẹ́ faman ja'athu maw'izatun min rabbihi. Àmọ́ ń bò já sí pé máàna lọ́lọ́run fẹ́ lò ń bẹ̀, kìí ṣe láwùjù. In tó fẹ́ lò ń bẹ̀ ní al-wa'zu. Ó wá lo ja'ahu èyí tó yẹ kó lo ja'athu maw'izatun, torí pé ó ti lò máàna ló lò fún, kìí kò lò fún láwùjù ń bẹ̀, ló fi ń já sí pé tàníìsù tí ń bẹ́ẹ̀ ní majasi ni, kìí ṣe kíní o, kìí ṣe àkíkí. Mo mú yẹn wá. Mo tó wá mú mi wá nínú Suratul Furqan aya 45, tọ́lọ́wọ́n bá sọ fún wa pé linuhyi bihi baldatan maytan. Nínú èdè Lárúbáwá lọ́dọ̀ àwọn, ó yẹ kó jẹ́ baldatan maytatan. Àmọ́ nítorí pé ma'annasu yẹn, ma'annasu ní majasi ni, kìí ṣe àkíkí, yóò máa túmọ̀ sí pé ìtumọ̀ bálídà yẹn lọ́lọ́run lò ló fi lo mẹ́ta fún tí ò lo mẹ́tàtà, torí pé kìí ṣe bálídàtà ló gbà lérò mẹ́ ni ó máa túmọ̀ sí pé ìtumọ̀ tí ń bẹ́ńbẹ́ yẹn bí ma'ana al-makan, makan mẹ́tàn lọ́lọ́run bá gbà lérò mẹ́. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Orí ẹlẹ́ẹ̀kẹta tí mo wá fẹ́ bọ́ sí náà ni pé tá a bá lọ sínú Suratul An'am aya 152, Ọlọ́run bá sọ bẹ́ẹ̀, a'udhu billahi minash shaitani rajim, ó ní faman faqad ja'akum bayyinatun min rabbikum. Ja'akum tó yẹ kó jẹ́ qad ja'atkum bayyinatun min rabbikum. Inú mi dùn pé Ọlọ́run kádàrá àwọn àfọwọ́ máa pọ̀ lórí láìfù yìí.
Wọ́n lè máa bá wa wò. Ṣé qad ja'akum bayyinatun min rabbikum? Àmọ́ tó yẹ kó wà ń bẹ̀ ni pé faqad ja'atkum bayyinatun min rabbikum. Àmọ́ ń gbọ́ lọ́n fẹ́ ló ní faqad ja'akum bayyinatun min rabbikum, nítorí wípé ma'annasu yẹn èyí ṣe ma'annasu làkíkí, màjásí ni. Wọ́n á máa lórú, wọ́n máa ṣe tẹ̀síkìrù rẹ̀ tó yẹ kó jẹ́ tàníf. Ìwọ náà wọ́ wá lọ́wọ́ bòmí ń gbọ́ lọ́n fẹ́ lò fún bayyinatun lè ó lò ta'nithan wa tadhkira. Tó bá lọ sínú Suratul A'raf àyà 73, ó ní faqad ja'atikum, máa wọ Ọlọ́run, faqad ja'atikum bayyinatun min rabbikum. Ìyẹn túmọ̀ sí pé tàníìsù tó bá jẹ́ tàníìsù mẹ̀jásí, wọ́n lè ṣe àtẹ̀zíkìrù ẹ̀, wọ́n lè ṣe àtàníìsù ẹ̀, wọ́n lè lo nǹkan masculine fún, wọ́n sì lè lo nǹkan feminine fún. Irú ẹ̀ lélẹ́yìí nínú Suratul An'am yìí 152, Ọlọ́run ní faqad ja'akum bayyinatun min rabbikum. Nígbò wá fẹ́ lónú Al-A'raf 73, ó ní qad ja'atikum bayyinatun min rabbikum. Wá já bíra wa léèrè, ṣe ẹ wàá sọ fún wa yìí pé ja'akum tàkọ́kọ́ yẹn o, Ọlọ́run ṣe mistake ní àbí kí ni tẹ́wì? Ẹ wà ní ja'atikum tẹ̀kejì, ẹ ní yẹn ló correct. Ẹ wà ní ja'akum ṣe rárá, kò ṣe mistake mbẹ́. In tí Ọlọ́run fẹ́ ká mọ̀ ní wípé àwọn almahannasu tí ẹ bá ṣe mahannasu àkíkí, wọ́n á máa ṣe àtẹ̀zìkírù, wọ́n á sì máa lo tẹ̀ nífẹ̀ẹ́ fún méjì ni wọ́n máa lò fún. Ìwọ náà fúnra ẹ̀ wò. Faqad ja'akum bayyinatun min rabbikum, faqad ja'atikum bayyinatun min rabbikum. Irú násù kan náà látọ̀dọ̀ Ọlọ́run nínú Al-Qur'an, qad ja'akum bayyinatun min rabbikum. Ó ṣẹ̀ṣẹ̀ wá lógbó pé qad ja'atikum bayyinatun min rabbikum, ja'akum bayyinatun, ja'atikum bayyinatun. Nítorí pé tàníìsù tí mẹ́mẹ́ yẹn mẹ̀jásí ni, kìí ṣàkíkí. Wọ́n lè ṣe tẹ̀síkìrù ẹ̀, wọ́n lè ṣe tàníìsù ẹ̀. In tí ò yé yín nù ni ló fi já sí pé min qawaidil Arab, nínú èdè Lárúbáwá, nínú àwọn kọ́ ìdá wọn, wọ́n gbà pé annal masadira, àwọn masadiru tí wọ́n ń sọ tó ń jẹ́ àwọn masadiru ni, ó rí wípé tànísù lázìmí kọ́ ni wọ́n. Àwọn almasadiru sẹ́, almasadiru tànísùha laysa bit-ta'nisi al-lazim. Gbogbo tí wọ́n ń pè ní àwọn masdari tó ń pè ní masadiru yẹn, tànísù wọn kìí ṣe bí irú tànísù al-lazim. Ló fi já sí pé ní tẹ̀dìkírù ma kharaja minha ala al-lafzi al-mu'annath, wọ́n lè ṣe tẹ̀síkírù tó bá wá ń bẹ̀, ó lè wá ní mu'annath, wọ́n jẹ́ lè ṣe ní tànísù ẹ̀, ó lè wá ní muzakkar, ó lè wá ní mu'annath, ní tó bá yẹ pé ala lafzi, lórí gbólóhùn yẹn, ma kharaja minha ala al-lafzi al-mu'annath wa ta'nithu, wọ́n ṣe tẹ̀síkírù ẹ̀, wọ́n ṣe tànísù ẹ̀. Bọ́ọ̀lù tí ó pé qad ja'atkum min rabbikum, qad ja'akum bayyinatun min rabbikum, qad ja'atkum bayyinatun min rabbikum. Ó di mélòó? Ó di mẹ́ta. Jẹ́ àtúnlọ̀ mí nínú Al-Qur'an. Nínú Al-Qur'an, ó torí pé Ọlọ́run ọba tó sọ ń bẹ̀, ó rí pé ká tó lọ bẹ̀ mí, ó rí pé nígbà Ọlọ́run tó fẹ́ lò mí, ó rí pé ẹlẹ́ẹ̀kẹrin ni mo fẹ́ mú wáyìí. Nígbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ ń bẹ̀, ó ní falamma ra'a ash-shamsa basigatan qala hadha rabbi. Áàdì yìí ló sì yẹ kó wà ń bẹ̀. Ó gbọ́, ash-shamsu muhannathun, bazigatun muhannathun. Ọlọ́ni nínú Suratul An'am àyà 78, ó ní falamma ra'a ash-shamsa, nígbà tí Ànábì Ibrahim rí òrùn, bazighatan, tó yọ, qala hadha rabbi. Hadha ló lò fún ṣamsu, kò ló hadhihi, tó yẹ pé nínú èdè Lárúbáwá yẹ kó jẹ́ hadhihi. Kí ló yẹ tọ́lọ́wọ́n ọba ò lo hadhihi tó lo hadha rabbi? Nítorí wípé nǹkan fẹ́ sọ ń bẹ̀ yẹn ní wípé aṣ-ṣamsu láwùzù mu'annathun, ṣamsu yẹn ó rí pé orúkọ abo ni. Wa ja'a al-ishara hadha, ó wá mú ìṣára hadha wá tó ń jẹ́ muzakkar tó sì yẹ kó jẹ́ mu'annath.
Nígbà táwọn àfáà fẹ́ túbẹ̀, fadhabu ila ta'wilihi dhalika ala ma'na ash-shakhis, torí pé Ọlọ́run lòun gbà lérò, tí wọ́n èé sì lo mu'annath, tí wọ́n kìí lo mu'annath fóbìnrin, tí wọ́n èé lo mu'annath fóbìnrin. Ìyẹn ní pé bí ma'na ash-shakhisu àwìtọ́ọ̀lẹ̀, torí pé ìtumọ̀ tó fẹ́ lò ń bẹ̀ ní ìtumọ̀ ẹni tó ń lérò pé kó yọ sóhun ní Ọlọ́run lòun gbà lérò ló fi hadha ash-shakhis, ẹni tó yọ sóhun rí. Ó wá ní falamma ra'a ash-shamsa bazigha, nígbà tó rí oòrùn tó lé téńté, qala hadha rabbi. Kò jẹ́ lo hadhihi, torí pé ní tó fẹ́ lò ń bẹ̀ yẹn, ash-shakhisu ní tó ń gbà lérò, in tó gbà lérò yẹn lòun fi gbé hadha wá, torí pé tàníìzù ìyẹn ò ní jẹ́ àkíkí mọ́, màjásí ni. Ẹlẹ́ẹ̀karùn, tá a bá lọ sínú Al-Qur'an bákan náà, ká tún jọ lọ sínú Al-Qur'an ní Súrátù Abasa, àyà mẹ́kan ẹlẹ́ẹ̀kẹkànlá dáyẹ ẹlẹ́ẹ̀kejìlá, ó rí pé Ọlọ́run ní kalla innaha tadhkiratun faman sha'a dhakarahu lówí, kò jẹ́ sọ pé faman sha'a dhakaraha. Ìwọ náà gbé sí làákàyè, inna hadhihi tadhkiratun, tadhkira yẹn muhannath ni, ó wá lo faman sha'a dhakaraha, ó wá lo dhakarahu tó yẹ kó lo dhakaraha. Kí ló fà? Torí pé àtẹ́díkírà, tẹ́díkírà ń bẹ̀ ní muhannath ni, àmọ́ àádá dọ̀míru alayhi mudhakara, pronoun masculine ló padà wá gbé wá fún feminine. Walam yakulu dhakaraha, Ọlọ́run ò sọ wípé dhakaraha. Kí ló fà? Li'anna ma'nahu, torí pé ìtumọ̀ tọ́lọ́run fẹ́ ló ń bẹ̀ ni pé faman sha'a dhakara hadha shay, ẹni bá fẹ́ kó rántí ń ta wí, ìtumọ̀ ló ń padà fi gbé dọ̀míìrù wá, kò fi láwùrù yẹn, kò fi gbé wá. Sórí pé kan tún nìyẹn, ó di márùn. Jẹ́ kí n tún fún ẹ lẹ́lẹ́kẹfà. Tó o bá lọ sínú Súrátù Naml, lọ wò látorí àyà 35 dé 36, níbi Ọlọ́run sọ wípé ó ń sọ̀rọ̀ Balikis sí Suleiman wípé wa inni mursilatun ilayhim bi adiyatin fanadhiratun bima yarji'ul mursalun. Ó ní inni mursilatun ilayhim bí adiyatin, máa fi ẹ̀bùn ránṣẹ́ sí wọn. Gbogbo aláwọn pé adiyatun tàníìsù ló wà mẹ́. Ó ní fanadhiratun bima yarji'ul mursalun, máa wá máa wó tí àwọn tá a bá rán lọ tí wọ́n bá bọ̀. Ọlọ́run wá ní falamma jaa Sulaimana, ó mọ̀ túmọ̀ jáà yẹn, àdíyàtún. Ọlọ́run wá lọ jáà, Ọlọ́run ò lo falamma jaati àdíyàtún Suleiman. Ṣáwà lọ́lọ́run ṣe mistake pẹ̀lú táwọn yìí? Ó ṣe mistake, torí pé àwọn mahanasu yẹn màjásí ni wọ́n, ìtumọ̀ lọ́lọ́run bá fi ń sọ̀rọ̀ ńbẹ̀, kìí ṣe láfùsù tó ń lò yẹn mọ́. Fúnra ẹ̀ náà rí, inni mursilatun ilayhim bí adiyatin, mo máa fi ẹ̀bùn kan ránṣẹ́ sí wọn, adiyatin fanadhiratun bima yarji'ul mursalun, ń wà máa retí táwọn tá a bá rán lọ tí wọ́n mọ̀ bọ̀. Ọlọ́run wá ní falamma jaa Suleiman, nígbà tẹ́bùn yẹn dọ́dọ̀ Suleiman, jáhá tí ló yẹ kó jẹ́, Ọlọ́run wá ló falamma jaa yẹn ní adiyatun Suleiman, nígbà tẹ́bùn dọ́dọ̀ Suleiman. Walam yakulu jaati, Ọlọ́run ò jẹ́ sọ pé jaati, li'anna al-kalama a'id ala al-adiyya, torí jáhà yìí áìdù ni sí àdíyà. Kí ló tọ́lọ́run ò ló bẹ́ẹ̀? Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀keje, ká jẹ́ kẹ́ ẹ mọ̀ wọn ara yín. Tó o bá kúrò níbi ẹlẹ́ẹ̀keje tí mo fẹ́ mú wáyìí, já a jọ lọ sínú Al-Qur'an bákan náà, nínú Súrátù Nìsá, ayé ẹlẹ́ẹ̀kẹjọ. Ọlọ́ni wa idha hadara al-qismatu ulul qurba wal yatama wal masakin farzuquhum minhu. Ó sì yẹ kó jẹ́ farzuquhum minha, farzuquhum minhu, èyí tó yẹ kó jẹ́ farzuquhum minha, torí alikismatu ni dọ̀míìrù yẹn ń dúró fún bẹ́ẹ̀. Yẹn ni pé nígbà tá a bá kó ogún tá a bá fẹ́ pín kalẹ̀, ulul qurba, tẹ́sí àwọn mọ̀lẹ́bí pé àwọn ọmọ òrukàn, Àwọn aláìní, farzuquhum minha, ẹ fún wọn nínú rẹ̀. Ọlọ́run wá ní farzuquhum minhu. Ó rí pé alikismatu muhannasu ni, wàhádà dọ̀míìrù minhu alayhi bisigati tadhkir. Ọlọ́run tẹ̀ ló dọ̀míìrù akọ fún. Ìyẹn ni pé qalu innal kismata bí ma'na al-maqsum, torí ìtumọ̀ tí wọ́n fẹ́ lò ń bẹ̀ yẹn ní tí wọ́n fẹ́ pín maksumu nítumọ̀ tọ́lọ́run fẹ́ lò ló kìí ṣe pé ó fẹ́ lo ma'annasul haqiqi, ma'annasul majasi ló lò mẹ́. Wá jẹ́ a lọ sórí mi kó máa tó bí ẹlẹ́ẹ̀kẹjọ àbẹ́lẹ̀kẹsàn. Tó bá lọ sínú ọ̀kan Suratu Nahl aya 66, ọlọ́ni wa inna lakum fil an'ami la ibra nusikikum mimma fi butunihi, tó yẹ kó jẹ́ mimma fi butuniha, torí al-an'amu muhannathun. Torí ẹlẹ́ẹ̀mọ kéwú ẹ̀ ń bú bàbá ń bàbá lórí pé ràkúnmí, màálùú àtàwọn ẹran àgbò. Ọlọ́run ní nǹkan bẹ́ẹ̀nbẹ́ tó yẹ káwòye sí pé báwo lọ́lọ́run ṣe ṣe nùsìkí kún tá ń fún yín ní wàrà mu, mímọ́ fi bùtú ní ha ló yẹ kó wà ń bẹ̀. Ọlọ́run wá ní mímọ́ fi bùtú nìyí. Ṣáwà lọ́lọ́run ṣe mistake ni? Torí pé màá násù yẹn tó fẹ́ lò ń bẹ̀ níbi kí ni ìtú dúró o. Torí pé màá násù tó fẹ́ lò ń bẹ̀ kì í ṣàkíkí, màjásí ni. Kí lọ́lọ́run fẹ́ lò ń bẹ̀? Ìtumọ̀ ló fẹ́ lò, kì í sọ̀rọ̀ yẹn. Torí pé àlàámù láwùzù mọ̀ánásù mọ̀ánásù ni. Wọ́n dẹ̀ lọ lo dọ̀míìrù bùtúnì yìí tó yẹ kó jẹ́ bùtúnì ha, ó lo tẹ̀skíìrù fún. Ìtumọ̀ ọbẹ̀ yẹn wá ni pé anel an'ama bí ma'ana an-ni'am, ní àmù tó fẹ́ lò ń bẹ̀ yẹn, ìdẹ̀ra ló ń sọ, àwọn ìdẹ̀ra Ọlọ́run. Ó rí pé láwùsù muzakkaru ni, fa'ada alayhi dọ̀míìrù muzakkaran aw jumlatan ala ma'na al-jamu. Èyí Ọlọ́run èyí tó yẹ kó sọ pé bùtúùnì ha, ó ní bùtúùnì yìí, gẹ́gẹ́ bó níyàwó mẹ́ta ti ń sọ pé ó yẹ kí mùdírù sọ pé a ní àṣífà ha, kìí ṣe àṣífà hú. Òun lọ́lọ́wọ́n bá ń lò yìí. Torí pé wal-jam'u yastawi fihi at-tadhkiru wat-ta'nif, torí tó bá ti lè jẹ́mù jíjámù dọ́gbandọ́gba ní tẹ̀síkírù lára àti ta'nif. A lè lo tàskírù fún, a lè lo ta'nif fún, kama huwa muqarrar fi qawa'id hadha al-bab. Nírú ojú ọ̀nà yìí, tí nǹkan bá jẹ́ jámù, wọ́n lè lo tẹ̀síkírù fún, wọ́n lè lo ta'nif fún nírú ojú ọ̀nà tá à ń sọ̀rọ̀ yìí. Já tún lọ mú mi wá kí yẹn máa jẹ́ bí ẹlẹ́ẹ̀kẹwàá àbẹ́lẹ́ẹ̀kẹsàn. Wọ́n ní wa ma yudrika la'alla sa'ata qaribun, èyí tó yẹ kó jẹ́ qaribatun. Fama yudrika la'alla sa'ata qariba, Ọlọ́run ló qaribun tó sì yẹ kó jẹ́ qariba nínú súrátù Shura aya 17, pé ma yudrika la'alla sa'ata qaribatun ló yẹ. Asibu qawaidi àlúgọ̀ ni, ó yẹ kó jẹ́ kọ̀ríbà ni, kò yẹ kó jẹ́ kọ̀ríbù. Al-Imam al-Baghawi ló wá jẹ́ kó yé wa nírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé lam yakul kọ̀ríbà, Ọlọ́run ò jẹ́ ló qaribatun. Ó ní li'anna ta'nizaha ghayru haqiqi, torí pé ta'nizu tí ń bẹ́ẹ̀ yẹn kìí ṣàkíkí, majasu ni. Ó wá ní wa majasu wa alwaqtu, majasu ẹ̀ náà ni alwaqtu, àkókò. Al-Kisa'i náà sọ̀rọ̀ lórí ẹ̀. So ìtìyánu akọ̀ríb, irú ẹ̀ náà nínú súrátù Maryam àyà 28 tó ní wà ma kanati ummuki baghiyan, tó sì yẹ kó jẹ́ baghiyatan, ó yẹ kó jẹ́ baghiyatan, torí pé al-ummu muhannas, baghiya yẹn tó jẹ́ sífà fún ummu yẹn muhannas ló yẹ kó jẹ́, Ọlọ́run ló muzakkar. Pé wà má kanati ummuki baghiyatan ló yẹ kó jẹ́, Ọlọ́run wá ní wà má kanati ummuki baghiyan, torí pé muhannas yẹn èé ṣe àkíkí, màjásí ni. Èmi nìyẹn jẹ́ ń tún fún ẹni míì èmi iṣẹ́ wo ni yóò ti mú ẹ lọ bí 11 sí 12.
Ọlọ́run ní nínú Súrátù Yásìn àyà 78, ó ní man yuhyil idhama wa hiya ramimun. Máa gbọ́ ọ, man yuhyil idhama wa hiya ramimun, ó sì yẹ kó jẹ́ wa hiya ramimatun. Ọlọ́run ló wa hiya ramimun, ma'annasu sí ní al-idham, kẹlmọ́tò egungun, al-idham yẹn ma'annasu ni. Wa jaa al-ikhbar anhu, nígbà tí wọ́n mú kábàrí ẹ̀wà bí sí gátìlì muzakkari ló fi wá. Rọ̀mímú ló pé, Ọlọ́run ò jẹ́ ló rọ̀mímẹ̀tún, torí pé kìí ṣe àkíkí màjásí ni. Ni al-Imam al-Baghawi fi sọ fún wa pé li'annahu ma'dulun an fa'ila. Tún wọn lòmí nínú al-Qur'an, Suratul Mu'minuna, ayé ẹlẹ́ẹ̀kẹkànlá. Ọlọ́run ní lilladhina yarithuna al-firdaus hum fiha khaliduna. Kalimatul firdaus hum fiha khaliduna. Ṣe fiha ló yẹ kó jẹ́ dọ̀míru al-firdaus? Torí al-firdaus muzakkaru ni, masculine ni, kìí ṣe feminine. Nígbà Ọlọ́run fẹ́ gbé dọ̀míru wá fún olòfíha, tó mọ̀ fi mọ̀ pé màjáàsù ni wọ́n ń lò ń bẹ̀. Kí lọ́lọ́run gbà lérò ń bẹ̀ yẹn? Fìrìdáùsù tóun dẹ̀ ń sọ yẹn mọ́, kìí ṣe láfsù yìí ló ń gbà lérò mọ́, máànà ló ń gbà lérò. Ó ní lilladhina yarsuna al-firdausa, àwọn tí ó jogún fìrìdáùsì ni ó ń fi ìyá khaliduna, wọ́n mọ̀ ẹbẹ́ nínú ẹ̀gbére ni. Ọlọ́run ò jẹ́ sọ pé ó ń fíhì, ó lo ó ń fi ha. Wà kalimatul firdausi muzakkar wà fiha dọ̀míru muhannath. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ó lo láfsù tàní funfun. Àwọn àfáàní tó fi rí bẹ́ẹ̀ ni pé hamalan ala ma'anal janna, torí pé ìtumọ̀ ó ti fi fìrìdáùsì yẹn ṣe ìtumọ̀ fálì janna, kìí ṣe kẹlmọ́tù muzakkaru tó lò yẹn láàmà wò mọ́. Kí ló gbà lérò ń bẹ̀ ní ó bí dọ̀ mí irú ẹ̀. Ọlọ́run ò jẹ́ sọ pé ó ń fíhì fíhì ló sì yẹ kó wà mẹ́, ó ní ó ń fi ha, torí pé ìtumọ̀ tó fẹ́ lò mẹ́rin àlìjẹ́nà. Ó wá dàbí pé alladhina yarsuna aljannata hum fiha khalidun, pé àwọn tí wọ́n ó jogún àlìjẹ́nà ibẹ̀ ni wọ́n wà títí láéláé. Ìtumọ̀ yẹn ló fi ń sọ ọ̀rọ̀, kìí ṣe láfùrù yẹn mọ́. Jẹ́ ń fún ẹlẹ́lẹ́kẹtẹ̀lá àbẹ́lẹ́kẹrìnlá ká kúrò lórí ẹ̀. Tó o bá lọ sínú súrátù Al-An'am àyà 160, Ọlọ́run ní man jaha bil hasanati falahu ashrun, falahu ashru amthaliha. Àṣírátùn ló sì yẹ kó jẹ́, torí àlàásánátù àṣàrátù. Ọlọ́run ní man jaha bil hasanati, ẹni bá wá pẹ̀lú dáadáa kan, falahu, ó yẹ kó lo àṣírátù amthaliha, ó wá lo falahu ashrun amthaliha, ó lo mọ̀dọ̀míru muzakkaru fún muhannath, torí pé kí ni? Jaha lafzul hadad ashar, gbólóhùn adádùn bẹ̀ yẹn ó wá ní ashar bidúni ha, kò sí ha ò lára ẹ̀. Ṣé àwà lọ́lọ́run ṣàṣìṣe ni? Torí pé kí ni? Mú àfikún lílì màdúdì, kó lè níbàámu pẹ̀lú tí wọ́n ń ṣòǹkà rẹ̀. Ìkàtú nìyẹn o. Tó bá bá mi lọ sínú Suratul Anbiya kó lè mọ̀ pọ́pọ̀, àyà 81, Ọlọ́run wá lórú ẹ̀ méjì kó lè mọ̀ wípé ibi tí nǹkan bá ti lè jẹ́ àtànífùl mẹjásí, wọ́n lè lo tẹ̀síkírù fún, wọ́n sì lè ṣe tànífù ẹ̀. Ó lè wá ní muzakkar, ó lè wá ní muannas. Wá lọ wo eléyìí nínú Suratu Yunus aya 22. Ọlọ́run ní ja'atiha rihun asifun, ja'atiha rihun asifun, èyí tó yẹ kó jẹ́ ja'aha rihun asifun, Ọlọ́run ló ja'atiha rihun asifun. Tó bá lọ sínú Suratul Anbiya 81, Yunusu nìyẹn 22, Anbiya 81, Ọlọ́run wá ní wali Sulaimana rih asifatun, kìí ṣe ríyáhù, wali Sulaimana rihu asifatun. Ẹ máa ń lérò pé gbogbo nǹkan lẹ ti mọ̀, ẹ wàá máa ṣọ́ àṣìṣe aláṣìṣe. Ṣé bàbá yín ló bàbá yín, ṣé àwọn bàbá yín kọ́ ló ṣe mistake nísìn?
Ìwọ náà fúnra ẹ̀ wò níbi tí nǹkan bá ti jẹ́ tàníìfù yẹn, níbi àwọn àlùmọ̀sọ́dìr tó bá ti jẹ́ mọ̀jásí, wọ́n lè ṣe tẹ̀síkìrù rẹ̀, wọ́n lè ṣe tàníìfù ẹ̀. Tún wá wo ilé inú Suratul Qamar, ó ní ka'annahum a'jazu nakhlin munqa'ir. Sori, ka'annahum a'jazu nakhlin munqa'ir. Ó wá lọ ló ń bò míì nínú Suratul Haqqa ayé ẹlẹ́ẹ̀kejì, ó ní ka'annahum a'jazu nakhlin khawiya. Kó lè mọ̀ pé al-majazu yuzakkaru wa yu'annath fil masadir. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àwa bọ́ sọ́dọ̀ ọmọkọ́mọ ẹlẹ́ẹ̀kejì tó lọ kéwú ṣòfò ní Jordan, àṣekò kí nǹkan kan. Ìwọ náà dẹ̀ ń ṣe ìmáàmù fáwọn kan ní UK. Òfó mọ̀ ṣe wọ́n tí wọ́n lè gbọ́ ń tà ń sọ yìí. Ìwọ náà ń ṣe ìmáàmù fáwọn kan ní UK, ó wá gbégò sójú bí èèyàn gidi, wá gbọ́ tiẹ̀. Ìwọ sọ pé mùdírù sọ wípé ana muz'ijun jiddan jiddan. Tó máa ń sọ pé muz'ij, kí wọ́n on please, àbí kí èèyàn wà annoyed, àbí kí nǹkan má báyàn lára mu. Apá kejì èyí tó ń múnú tí àwọn wèrè eléyìí ẹjẹ́ àyànjú yìí náà pé mùdírù wá sọ pé kí ní tó fẹ́ kú. Naam, ibi tá a parí ẹ̀ sí náà ni. Ana muz'ijun jiddan jiddan. Kí ló ṣòro ń bẹ nínú ayé yín? Ẹ dákun, ẹ jẹ́ ń chẹ́ẹ̀kì nẹ́tíwọ̀kì. Naam, alhamdulillah, ẹ dákun, ẹ má bínú, nẹ́tíwọ̀kì yẹn ń jẹ́ problem fún mi púpọ̀ gan. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kádàrá olùrànlọ́wọ́, ẹ dákun, ẹ bá wa ran program wa yìí lọ́wọ́, Ọlọ́run bá ràn yín lọ́wọ́. Ẹ bá wọlá ìfẹ́ Maulana Sheikhuna Adam Abdullahi Lórí, bàbá tó kárí ayé pẹ̀lú àánú mímọ̀ bí òun ṣe jẹ́nu. Ẹ wá jẹ́ akọ wọn ní mafuhumu takrar. Kí lèèyàn máa ń torí ẹ pààrọ̀ ọ̀rọ̀? Ṣẹ́rí ń téyàn ò lè máa pàránú ọ̀rọ̀ ní kùlámà, bóyá kò yé wọn débẹ̀, tó wá gbégò sójú, tó wá ní ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbọ́, ana muz'ijun jiddan jiddan, nǹkan ṣorí àwọn bàbá ẹ̀ ni. Àwọn àfáà yín, bàbá ẹni tó kù lórí yín ní máa dùn. Àwọn tiẹ̀ tí ní kò gbọ́n, tọ́lá àbúrò ẹ̀ ní kò gbọ́n, kò mọ̀ ní ṣe. Tó bá tí ìbá ṣe bẹ́ẹ̀ ni yóò mọ̀ wò yín níran pẹ̀lú ṣì tẹ́ ń ṣe. Níbo òun fúnra rẹ̀ náà ti displace òṣì ń tarí, tó ń pè bàbá tẹ́ ń bú yín ní Fíráùn, tó ń túmọ̀ sí wípé ó mọ̀ sí tẹ́ ń ṣe. Òfò mọ̀ ló wájọ ṣe yín pọ̀ yìí. Ẹ̀yin náà fìlì ẹ̀ lára kẹ́ ẹ mọ bó ti rí. Ẹ̀yin ẹ má wọ́n nù àwọn ọmọ yìí. Èyí aláwòkù, wèrè aláwòkù yẹn tí ó dúró gba ògùn tán tó sákò yìí tí máa ń ranjú torí ó mọ dán yẹn. Ẹgbẹ́gbẹ́ bí ti ń sọ̀rọ̀ lábẹ́ rí, ẹ̀ ń kára mọ́rọ̀ obìnrin báyìí, ẹ̀ ń fàdánwò arábù, ṣẹ́yìn yá wèrè ńgbà tẹ́ ń fàdánwò bó Mudirul Markaz. Tẹ́mi fi sọnù yín, tẹ́mi fi sọ tó fi sọ tí ò yẹ kó sọ. Pẹ̀ntà ń wí arọ́ ni ó, inna lillahi wa inna ilayhi raji'un. Ṣé súnà lẹ́yìn ṣe yà fúnfò? Mafhumu takrar. Ṣó wá rí pé huwa takraru kalimatin aw jumla, òun ní kéèyàn para wọ́ọ̀dù kan tàbí kó para sẹ́ńtẹ́ǹsì kan aktharu min marra, kó para rẹ̀ jẹ́ kan lọ, li agrọ́ọ̀dì, nítorí purpose muta'addida, táwọn purposes yẹn tí wọ́n póríṣiríṣi. Nínú ẹni katawkid, bí kéèyàn fẹ́ de ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀, kó fẹ́ kápá ọ̀rọ̀ kẹ́ lè mọ bọ́rọ̀ ní ti jẹ̀ ní òsí. Nínú ẹ̀ náà ni atahwil, bóyá a fẹ́ fi nǹkan a fẹ́ kẹ́rù báyàn lórí ọ̀tá ń sọ yẹn, wàtàzím, láti fi fálú ọ̀rọ̀ ní ni wọ́n máa fi sọ bẹ́ẹ̀ ní èdè. Kí ni jiddan fẹ́rì lédè òyìnbó? Ẹ wá jẹ́ àjọ lọ sínú Al-Qur'an.
Tàkìráàrù yìí Ọlọ́run wá lónú Al-Kùránì táwọn wèrè yóò rí, torí pé òfò náà lẹ bẹ̀rẹ̀ yìí, ẹ fẹ́ yẹ̀yẹ́ bàbá wa, ẹ rí pé ẹ yẹ̀yẹ́ tìrantìran àti ibi tẹ́ ẹ ti wá. Ó wá rí pé tàkìráàrù yìí nú Al-Kùránì, ìpara ọ̀rọ̀ yìí, ìran méjì lòun náà ni. A ní tàkìráàrù lafzi wal ma'na. Alákọ̀ọ́kọ́, tàkìráàrù al-lafzi wal ma'na. Sórí tàkìráàrù lafzi yẹn, òun náà ni kéèyàn máa para gbólóhùn kan, bóyá a single word, kéèyàn máa parẹ́ tó yẹ pé wọ́ọ̀dù kan yẹn náà ìtumọ̀ kan náà ní bẹ fún. Tàkìráàrù lafzi wal ma'na yẹn ni pé ọ̀rọ̀ tí èèyàn ń parẹ́, ọ̀rọ̀ kan yẹn náà ni ìtumọ̀ kan náà ni wà fún. Èèyàn ń wí, èèyàn wí, ó wí kọjá ẹ̀kan. Ìyẹn ni pé wàhúwá ìyẹn lọ bẹ́ẹ̀ dúnà ikhtilafil ma'na, ìtumọ̀ wọn ò yàtọ̀ síra, gbólóhùn kan náà ni ìtumọ̀ kan náà ni. Ó wá wá lọ́nà méjì, ìkan ń bẹ mawsulu ni, ìkan sì ń bẹ a máa wá ní mafsul. Mawsulun wa mafsulun. Wá jẹ́ àjọ lọ́wọ́ èyí tó wà mawsul nínú Al-Qur'an, tí wọ́n náà fúnra ẹ̀ wá lọ wò. Ọlọ́run a máa lò bẹ́ẹ̀, a máa lò harafu bẹ́ẹ̀, a máa lò ní fíìlì bẹ́ẹ̀. Jẹ́ àjọ lọ sínú Suratul Mu'minuna aya 36, níbi Ọlọ́run ọba mi ti ń sọ pé àyèháta àyèháta, àwọn wèrè aláìlẹ́kọ̀ọ́, àyèháta àyèháta lima tu'aduna. Aya 36 nínú Suratul Mu'minuna tọ́lọ́run lò pé àyèháta àyèháta lima tu'aduna, wàlálì àyèháta yẹn ó rí wípé takraru lafzi wal ma'na, ọ̀rọ̀ kan náà ni, wọ́ọ̀dù kan yẹn náà ni, ìtumọ̀ kan náà ló sì wà fún. Àyèháta àyèháta lima tu'adun, ìkan nìyẹn níbi kéèyàn pààrọ̀ ọ̀rọ̀ tí ó máa jẹ́ takraru lafzi wal ma'na. Torí pé mi ò mọ ìṣòro tẹ́ ẹ ní. Ìkan nìyẹn. Nígbà míì Ọlọ́run a máa fi sígbẹ̀yìn háyà tàbí kó fi sínú háyà tí ń bẹ kó tó kan háyà tó gbẹ̀yìn. Jẹ́ tó fún ẹ ní kanú Al-Qur'an tó bá lọ́nà Suratul Insan háyà 15 dé 16, níbi Ọlọ́run ọba mi ti ń sọ fún wa ń bẹ̀ yìí pé wayutafu alayhim bí aniyatin min fiddatin kanat qawarira qawarira min fiddatin kanat qaddaru wa taqdira. Ìwà pààrọ̀ ọ̀rọ̀ yẹn ti wá dọ̀rọ̀ fọlọ́ pé wayutafu alayhim bí aniyatin min fiddatin kanat qawarira qawarira min fiddatin qawarira qawarira min fiddatin kanat qaddaru wa taqdira. Ọlọ́run ló ń sọ yẹn. Torí pé mo ti wá sọ wípé ana muz'ijun jiddan jiddan ní wèrè yẹn wá bọ́ta táwọn àfáà tó kọ tí làákàyè wọn dorí kodò tí wọ́n wà láyé tí wọ́n sọ̀rọ̀ nígbà yẹn pé ìwà tí ń bẹ lára wọn náà ló ń jáde lára yín. Ẹ̀yin ọmọ tẹ́ ń báṣẹ́ bàbá yín jẹ́, àwọn àfáà tí yín ń báṣẹ́ bàbá tí wọ́n jẹ́, ẹ wo bí tẹ́ni tí ń bú ìgbésẹ̀ bàbá rẹ̀ dè yẹn ń bà yín nú jẹ́. Àmọ́ àwọn àfáà tí yín wọ́n lè fọ́ọ̀jì signature èèyàn tó kú tó sì wà lórí ààrẹ tó fẹ́ kú, ọmọ rẹ̀ kan tó fẹ́ràn bàbá rẹ̀ ajẹ́ fọ́ọ̀jì signature bàbá rẹ̀ torí kó lè bá gbowó. Ẹ̀yin tẹ́ ẹ̀ ríra yín, ẹ̀rọ mi lẹ́ ń rí ẹ̀ gbádùn. Ọlọ́run ní wàyùtọ́fù àléhìm bí àníyẹ̀tì min fiddatin kanat qawarira qawarira min fiddatin qaddaru wa taqdira. Irú tó wá gbẹ̀yìn, Ọlọ́run ọba ni wá ń sọ yí pé nínú Suratul Fajr, ògbọ́n bọ́lá mi ti ń sọ bẹ́ẹ̀ níbo ń sọ pé wa tuhibbuna al-mala hubban jamma. Ó rí pé al-hubbu àti jamma ọ̀rọ̀ ìfẹ́ náà ní ń sọ, àmọ́ láfsù yẹn ò papọ̀. Ó wá ní kalla idha dukkatil ardu dakkan dakka, kalla idha dukkatil ardu dakkan dakka Wa jaa rabbuka wal malaku saffan saffa. Ẹ̀ gbádùn. Ṣé wàá rí pé méjèèjì ti wá yanjú nìsín? Èèyàn lè ṣe takraru lafzi wal ma'na nínú èdè Lárúbáwá, kò sí tó burú nínú hana muzijun jiddan jiddan, kódà ó lè pé mẹ́ta. Bí akẹ́nìkan máa sọ pé ana sha'atul fídíò mudhika jiddan jiddan jiddan, kí ló burú mẹ́? Tẹ́ wá ya wèrè sí pé bàbá ń sọ pé ana muzijun jiddan jiddan. Ṣìbọ́lọ̀ náà sọ fún wa pé kalla idha dukkatil ardu dakkan dakka wa jaa rabbuka wal malaku saffan saffa dakkan dakka. Gbólóhùn kan náà ní tútù mọ́ wọn yàtọ̀ síra tọ́lọ́ ń parẹ́. Saffan saffa bákan náà, kọ̀wàrírọ̀ kọ̀wàrírọ̀. Ibi yìí láti dúró. Ẹ ṣọ́ra yín o, ẹ fi bàbá wa lọ́rùn lẹ̀. Ẹ wá kẹ́nìkan máa pòwe bàbá yín tí ò nítumọ̀. Bàbá yín wo ṣé mùdírù ti yín nítumọ̀? Ẹ̀rẹ́ bí yàn bá wo gbogbo ògbọ́n ẹ̀ bí ìgbà tí láti bá yé ẹ̀jẹ̀ yẹn ń gbó fọ́ọ̀jì signation bàbá rẹ̀. Ẹ bá kìlọ̀ fún àwọn ọmọ yín o, ká má yalu ẹ̀yin náà o, kì í ṣe páàní tá a lè sọ o. Bí yìí ò ṣe jẹ́ nìyẹn o. Mudirul Markaz, ẹ̀mí yín ogun, ẹ sì pẹ́ láyé, ẹ lálàáfíà, ẹ tún ṣiṣẹ́ yìí ju bẹ́ẹ̀ tí lérò pé ẹ fẹ́ ṣe lọ, àṣeyọrí yóò tún pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tí ń bá ń ronú kú kàn yín, wọn ní pẹ́ láyé kí wọ́n tó kú. Ẹni bá ti lè ronú kẹ́ ẹ kú yóò kú, kò sì ní rí dùnú. Ẹni bá ń ronú kẹ́ mọ́ rí dùnú, ìdùnnú ò ní tọ́ sí. Ẹni bá ro ìbànújẹ́ kan yìí, ìbànújẹ́ ni yóò mọ̀ tọ́ sí. Béèyàn bá rori kan yìí, yóò mọ̀ gbá orí. Bí akila hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Masha Allah, bí yẹn ṣe jẹ́ nìyẹn. Insha Allah, a máa fo àyè lẹ̀ lénìí. Wọn àtàwọn bá fẹ́ pè, táwa náà bá fẹ́ dá sí, bó sì já wọn náà ni wọ́n wà níbì kan tí wọ́n fẹ́ pè, wọ́n lè pè. Now, nọ́mbà tí Allah àyẹn ṣẹ̀ṣẹ̀ wá múná wá ní tiwọn nígbà mo ti parí prógrámù jẹ́jẹ́jẹ́. Nọ́mbà tá pè sí, a máa pè fún wa ní ìsìn bọ́ ká tó pè. Laqad ja'akum li ilafi Mudir Markaz, ọlọ́run tí wọ́n túbọ̀ pẹ́ fún wa pẹ̀lú àlàáfíà. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi Quraish ilafihim rihlata ash-shita'i was-sayf فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. Nọ́mbà tá a pè sí òun náà ní 08130509834. Naam, nọ́mbà tá a pè sí, àwa tá a bá fẹ́ pè wọlé, tá a bá fẹ́ dá sí, so yóò máa jẹ́ 081, jẹun wo bóyá mo lè rí tag, 081305030509834, 08130509834. Olúwa Ọlọ́run dákun, ẹni tó bá sì lè bá wa tag ẹ̀, kó dákun kó bá wa tag nọ́mbà yẹn. Òun náà ní zero, ẹ jẹ́ wo bóyá èmi náà lè tag ẹ̀, 081 08130509834. Now, mo ti tag nọ́mbà yẹn. Àwa tá a bá fẹ́ pè wọlé láti dá sí, torí ẹlòmíràn wọn ní à tó bá yẹ kó òun ráyè pè wọlé ni, òun ṣe kíní kan, òun wí kíní kan. Ojú òpó ti ṣí kalẹ̀ àwa tá a bá fẹ́ pè láti bẹ̀ lọ. A máa fi lè ṣàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ dúró, tẹ́ ẹ gbọ́ bá ti ń wí, tẹ́ ẹ gbọ́ bá ti ń ṣàlàyé. Ọlọ́run ó ṣàlékún dáadáa fún wa. Kì í ṣe báwa náà jẹ́ ọmọ kọ́mọ, àmọ́ àwọn arábíyì ti ń fẹ́ kọjá àyè wọn, kán fi bàbá wa lẹ̀ lọ́rùn, kán lọ ránrọ̀ àwọn bàbá àti wọn. Justice for bàbá àlùbáríkà ń bẹ́ńbẹ́, ìyẹn náà tó wọ́n rán. Odidi àáfàá bíi 11 ló súnmọ́ kéré máa ń jẹ́ níjó ní ilé kéwu wọn. Kò sẹ́ni ó kí ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ kó máa ràn nínú wa, torí pé ńgbà tí ó kànyàn tí ó sì kàn wá, ìta afẹ́ ni pé kọ́lọ́ ń jẹ́ kíbẹ̀ ó dáa kó máa dàrú. Ọmọ àlùbáríkà tó wà lókèrè tí ń pariwo láti jẹ́ pé justice for bàbá àlùbáríkà, justice for bàbá àlùbáríkà, ẹ̀ẹ̀kún yẹn lọ́wọ́.
What about sunrise? What about rain?
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, ayakumullahu ahlan wa sahlan.
Ọlọ́run dákun wọ́tà bá wa gba gbogbo ìbádà yìí.
Àmín bàbá mi.
Ìrìn àdéhùn ọmọ fún ẹ̀kọ́ làwọn tẹ sára wọn jáde.
Àmín. Allahumma àmín.
Nǹkan mọ̀ bẹ́ẹ̀ ti tọrọ fún bàbá Mùdírù náà kó rí bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Àmín ya Allah. Àmín.
Wọn máa gbọ́dọ̀ la ilaha illallah.
La ilaha illallah.
Bí tẹ́ ti ń ṣàdúrà mo bá.
Naam.
Mo lọ bìkan ibi tẹ́ ti wọ́n ń ṣe àdúrà fún bàbá ni mo bá mi fúgàmù. Bí tẹ́ ti ṣàdúrà fún bàbá Mùdírù.
Naam, alhamdulillah.
Ibẹ̀ ni mo bá níbi prógámù yín torí mo lọ bìkan mo sọ ìsáré kan kínní ni.
Naam.
Ó sì wàá dùn púpọ̀ torí ìmọ̀ àpò wà nínú followers yín.
Alhamdulillah, bàbá mi ọlọ́ àti yanjú ẹ̀, bàbá wa ń bẹ lórí ojú ọ̀nà tààrà 100 100.
Pẹ̀lú ògo Ọlọ́run bẹ́ẹ̀ tí wàá tọrọ fún bàbá òun bẹ́ẹ̀ náà ni ojú pé ló bá ra búrú wọn.
Bẹ́ẹ̀ni.
Yọmọ sọlọ́run dì wọn ni.
Àmín, àmín.
Ọlá Àlùkùránì kẹ̀kẹ́ ọlá àfà tó kọ́ yìí náà.
Àmín ya Allah.
Ọlá gbólóhùn la ilaha
La ilaha illallah. Jazakumullahu khair, jazakumullahu. Ẹ ṣé bàbá mi. Ọlọ́run bá mi ṣe dáadáa fún bàbá dáadáa. Ntẹ́mi ó kàn sọ ni pé ẹ padà wò ó, ó ti lápá kínní, ó sì lápá kejì. Ọlọ́run bá gbàdúrà tí yín náà bẹ́ẹ̀ ti ṣe fún wa náà, Ọlọ́run jò dáa fún yín jù bẹ́ẹ̀ lọ. Salamu alaikum. Ẹ bá wa yí kíní yín yẹn lẹ̀, ẹ dákun, ẹ bá wa yí kíní yín yẹn lẹ̀ tẹ́ fi ń gbọ́ wa. Salamu alaikum.
Alaikum salam.
Ta ló ń pè wá láti bọ̀ sà? Ó ti hand, ó ti kọ́ yẹn ti èmi kọ́ ni mo kọ́ tẹ o, ó dà pé nẹ́tíwọ̀kì náà ni. Ọlọ́run bá mi ṣàlékún dáadáa. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá wa pè padà, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín. Gbogbo àwa tá a sì wà lórí òpó, Olúwa Ọlọ́run dákun bá wa ṣe dáadáa fún wa. Ajá Balógun, Ají Balógun Saheed, Ọlọ́run bá mi gbàdúrà yín, yóò bá mi gbọ́ iṣẹ́ sọ ká máa fi yẹn ṣe àdúrà fáwọn èèyàn wa. Bàbá mi Adégbìtẹ́, bàbá àlùbáríkà nílùú Òṣogbo, àlékún àláfíà, àlékún dáadáa, Ọlọ́run bá àjò túbọ̀ mọ́ jẹ́ tiwọn.
What about sunrise?
La ilaha illallah. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ta ló ń pè wá láti bọ́sà?
Náà.
Ta ló ń pè láti bọ́sà o?
Ẹ kú ètò.
Alhamdulillah. Orúkọ yín sà àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ṣé Mọ̀ṣúrì ló ń pè láti Kàrẹ́?
Ayakumullah. Ọlọ́run ó ṣàlékún dáadáa. Bismillah.
Ẹ̀wọ̀n kú ètò.
Alhamdulillah. Alhamdulillah.
Ohun tí Jẹ́ Ádámù sọ ni pé kí a lọ kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ara ẹ̀kọ́ náà ni wọ́n kọ́ wọn tí kọ́ ẹ̀kọ́ náà tán.
Masha Allah. Masha Allah.
Ọlọ́run bá tó ti bàbá mú sí.
Allah, Allahumma amin. Allahumma amin.
Ọlọ́run wà pẹ̀lú.
Allahumma amin. Allahumma amin.
Ẹ̀ṣọ́.
Jazakumullahu khair. Ẹ ṣé bàbá mi, Ọlọ́run ìjọ bàjẹ́. Náà Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run bá wa ṣe àlékún kí àti gẹ̀ fún Maulana Sheikhuna Adam. Adam al-Ilmi. Na'am.
What about sunrise?
Salamu alaikum. Ẹ bá wa yí tẹ́ fi ń gbọ́ wa yẹn lẹ̀, ẹ dákun tó lọ́wọ́. Ẹ dákun, àwa tá a bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ àkọ́kọ́ yí tá a fi ń gbọ́ wa lẹ̀. Kíní yẹn fúnra ẹ̀ ló ń hẹ́ǹdì kọ́. Kì í ṣe pé bóyá èmi. Ọlọ́run bá wa ṣe dáadáa. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ bá wa pè padà. Bàbá mi Almaruf Bọ́lágadé, Olúwa Ọlọ́run dákun bá mi ṣe dáadáa fẹ́yìn náà.
What about sunrise?
Salamu alaikum.
Salamu alaikum.
Wa alaikum salam. Tani láti bọ́sà?
Ẹlẹ́sà.
Masha Allah.
Khalifa Diyawudin ló ń pè láti Ìjẹ̀bú-Òde o.
Ayakumullah, kò ní bàjẹ́ sà.
Ẹlẹ́sà, ẹ kú ètò náà o.
Masha Allah sà, adúpẹ́ sà.
Inú wa dùn púpọ̀.
Alhamdulillah, alhamdulillah.
Ní program tẹ ṣe lè ní. Ó àyádà ọ̀rọ̀ Sheikh Adam pé bìlá Amẹ́ríkà sí láìlà haqqa.
Alhamdulillah. La ilma haqqa. Masha Allah, Masha Allah.
Ọlọ́run dákun jẹ́ àrí pẹ́ o. Ètò tẹ́ gbé dání náà, Ọlọ́run á bá fún yín lọ́wọ́, á ṣàtìlẹ́yìn fún yín.
Masha Allah. Masha Allah, Masha Allah.
Pẹ̀lú ọ̀rọ̀ bá dẹ̀yìn program á pè yín.
Insha Allah,
Yorùbá lè pa account number yín. Ọ̀pọ̀ táwọn náà bá lè ṣe láti Ìjẹ̀bú-Òde báyìí.
Ọlọ́run bá wa ṣàlékún dáadáa sà, ẹ ṣé gan sà.
Aláàfin ránṣẹ́ sí
Naam. Àṣìyá ẹ̀ lẹ́ àṣìfà ó. Ó yẹ kó jẹ́ láàṣìfà àwọn òpònú. Bẹ́ẹ̀ bí èèyàn ń sọ̀rọ̀ àwọn nǹkan oríṣi tó sì máa pé ní tóun fẹ́ sọ yẹn, bàbá torí ẹ pé gan. Tó wọn bá àṣìyáwó tóun fẹ́ lò ń bẹ̀ yẹn, àṣìfà wo ni? Kì í ṣe àṣìfà. Ẹ̀yin ń wo láwùjọ ni, ẹ̀ wo máa nà màjázù ni, kì í ṣe àpéyí ìntẹ́ ìgbọ́yé nù. Ọlọ́run bá aṣàlékún dáadáa fún bàbá mi Almaruf Gbọ́lágadé, àpadà sí ibú, àpadà sí ìgbà òní báyìí. Àwọn bàbá àlùbáríkà ni, àwọn bàbá dáadáa. Bàbá mi Aládé Bákàrè, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Bákan náà Abdulhakeem Mọ́rádé, Ibrahim Bádéjọ, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Ọmọ ìyá mi, ẹ̀gbọ́n mi Taofik Kọ́lápọ̀, Ọlọ́run bá mi ṣíjú àánú wò wọn, kó bá mi ṣe dáadáa fún wọn.
Ọmọ ìyá mi Jíbọ́lá, Ọlọ́run dákun jẹ́ túbọ̀ mọ́ Jíbọ́lá o, má jẹ́ jíbó ṣe o. Bákan náà Abudu Rasul, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín, kò ní dá yín padà sẹ́yìn. Bákan náà The King, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín o, ẹ̀ ní ráre o, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Bákan náà ni àfa mi Jamaludini Abubakar, Ọlọ́run bá mi ṣe dáadáa fún wa náà. Gbogbo àwọn èèyàn wa pátápátá yìí diaspora, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn, kó bá wa gbọ́rọ̀ wọn sẹ́sọ̀ lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣọlọ. Gbogbo àwọn tí wọ́n mọ iṣẹ́ Ọlọ́run lára wa, tí wọ́n rí pé iṣẹ́ Ọlọ́run ni, tí wọ́n bá wa dá sí, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa. Fáwa tí àti ìmọ̀ nọ́mbà tá a fẹ́ pèsè, 08130509834, 08130509834, tá a bá fẹ́ pè láti dá sí, Ọlọ́run bá wa ṣíjú àánú wọ̀. Bákan náà Làbáyíkà the Christ Àlàbá Adégúnwà, Ọlọ́run dákun bá wa ṣíjú àánú wò. Ó wà nílùú France lọ́wọ́ ní ìsìn, Ọlọ́run dákun bá wa ṣọ́ wálé nírọ̀rùn. Gbogbo àsìkò tí ó lò ń bẹ, Ọlọ́run dákun má jẹ́ ó lò pẹ̀lú nira. Aburú àwọn ọ̀tá àtètè wọn, orú Ọlọ́run dákun bá wa sọ́dọ̀ fún lórí ẹ̀. Gbogbo àwọn tó wá ń tọ́jú ẹ̀mí, Ọlọ́run bá wa tọ́jú àwọn náà, má fi nira kàn wọ́n lọ́la la ilaha illallah. Bẹ́ẹ̀ lára àwọn kan tí wọ́n tó ń gbé oríṣiríṣi nǹkan pé kíní kan ó ti ń bẹ bàbá kan kó lè wálé ńrọ̀rùn, tó sì já sí pé àdánwò tọ́lọ́run kó sínú ayé àwọn ni pé bẹ́ẹ̀ nìkan bá ń ṣe eré, inú wọn mọ̀ bàjẹ́. Oríire Adégúnwà, Ọlọ́run ní yóò dòfo. Gbogbo tó wá fílẹ̀ ńlé, olúwa Ọlọ́run ní fọwọ́ ìbànújẹ́ kan wọn, aburú òní ṣe kankan nu wọn bí akila ilaha illallah Muhammad rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billahi ilà aliyil azim. Bákan náà Dr. Nasir Ajiridwanullahi Abolore, lórí dáadáa táwọn náà ń ṣe fẹ́sìn, ọlọ́mọba mi ṣíjú àánú wọn. Bákan náà ọ̀kan lọ́mọ Al-Izza worldwide, kòwé alim, ọlọ́mọba mi ṣíjú àánú wọn, kó bá mi ṣe dáadáa fún. Bákan náà wọ́n tájọ wà lójú òpó, Balógun Saheed, ọlọ́mọba mi ṣíjú àánú yín. Subhanallahi Martins, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Bákan náà Lukman Bọ́lá Kalẹ́, ọlọ́njẹ́kọ́lá bá wa kalẹ́. Bákan náà àfáàmì Azeez Ọlátúnjí, ọlọ́mọba wa ṣe dáadáa fẹ́yìn náà. Bákan náà Sheikh Kabari Karatu, ọlọ́mọba mi ṣíjú àánú yín. Bákan náà àfáà wa Salim Salim, Ọlọ́run ò ní padà lẹ́yìn. Adéwálé Ọ̀tọ̀, ọlọ́mọba mi ṣe dáadáa fún yín. Ẹnjìnìà Báyọ̀, Ọlọ́run dákun jẹ́ káyọ̀ ọmọ wa nínú ọ̀rọ̀ yín, má jẹ́ kí ìbànújẹ́ wọ̀ bẹ̀. Bákan náà gbogbo wa ní As-Saada Organization, àfáà dáadáa Sheikh As-Saada, ọlọ́mọba wa ṣíjú àánú wò. Àwọn bọ̀bá lágége tó tọ́nu, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́, kò ní pa lẹ́yìn. Ìyá mi, ìyá dáadáa rísíkọ́tò yéhùn mi, Olúwa Ọlọ́run dákun má pa lẹ́yìn. Bákan náà Diyahuddin Adéoyè Parakoyi, ọlọ́mọba wa ṣe dáadáa fẹ́yìn náà. Bákan náà Akin Ọlá Afọlábí, ọlọ́mọba wa pẹ̀lú yín lọ́lá la ilaha illallah. Afeez Hashim Àmàwó, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín. Ọláìdé Ọ̀rẹ́ Olúwa, Ọlọ́run nípa lẹ́yìn rẹ o. Bákan náà Sa'id Àyìndé, ọlọ́mọba wa ṣe dáadáa fẹ́yìn náà. Òjó Sa'id, ọlọ́mọba padà lẹ́yìn, bá wa gbàdúrà kó wa yín. Bákan náà Dáúdà Kabir, ọlọ́mọba mi ṣíjú àánú wò yín. Adu Aliya, ọlọ́mọba mi ṣíjú àánú wò yín náà. Afáàmì Miftahudeen Abdulrasaq, ọlọ́mọba padà lẹ́yìn. Bákan náà lọ́la la ilaha, gbogbo wa náà là ń ṣàdúrà fún, ọlọ́mọba wa gbàdúrà kó wa wà àtẹ̀ntà aláǹfààní káró kọ́. Bákan náà Báyọ̀ Ferrari, ọlọ́mọba wa ṣe dáadáa fẹ́yìn náà. Òjó Sa'id, ọlọ́run nípa lẹ́yìn o. Gbogbo wa pátá la ṣàdúrà fún, àtàwọn tọ́lọ̀ ń kádàrá káró kọ́ wọn. Ali Oyè, gbogbo àwọn olólùfẹ́ Babaláyége tọkàntọkàn, Awódélé Misbah, ọlọ́mọba mi ṣíjú àánú òyìn, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Bákan náà Ọlágúnlà Ahmed, ọlọ́mọba mi ṣíjú àánú òyìn lọ́la agbára Ọlọ́run lọ́la la ilaha illallah. Cleric Musa Aremu, ọlọ́mọba wa pẹ̀lú yín. Bákan náà tóbi tóbi, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ owó jọ tóbi níwájú Ọlọ́run, kọ́lọ́run sì gbé wa tóbi, kó má para lẹ́yìn wa. Gbogbo àná la ṣàdúrà fún, kọ́lọ́run gbàdúrà oníkálukú àti ń tá a fẹ́ àti ń tá a fẹ́ tá a rí pé lè yá burú ni kó má ṣẹlẹ̀ sí Ọlọ́run bá mú kó èyí tá a wá fẹ́, Ọlọ́run dákun bá wa fẹsẹ̀ rẹ̀ nílẹ̀ lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣo Ọlọ́run. Gbogbo àwọn tá a jọ wà lórí ètò yìí, Ọlọ́run bá wa ṣíjú àánú rẹ̀ wò wọ́n. Gbogbo àwọn tí ó padà máa wò ó, tí ó padà máa ṣe rẹ̀, oore tí ò ní tán, Ọlọ́run bá wa ṣe fẹ́ni kankan wọn lọ́la la ilaha illallah Muhammad rasulullah sallallahu alaihi wasallam. Gbogbo àwọn tí wọ́n ń rọbí lọ́wọ́, Ọlọ́run bá wa tú wọn lẹ́nu rọrùn. Àwọn tí wọ́n ń béèrè àlàáfíà, Ọlọ́run bá wa fún. Àwọn tó wà nílé ìwòsàn, Ọlọ́run bá gbogbo àwọn èèyàn wa tí wọ́n wà lókèèrè, Ọlọ́run bá wa ṣe dáadáa fún. Àwa náà ṣe dáadáa fẹ́ni kankan wa náà, kó ṣíjú àánú wa lọ́la la ilaha illallah. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdinas siratal mustaqim, صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. ولا حول ولا قوة إلا بالله. السلام عليكم ورحمة الله وبركاته.
To embark on the sacred adventures of a lifetime, embark on a spiritual journey, the fifth pillar of Islam, with All of Us Dynamics International Limited, your gateway to Hajj and Umrah services. All of Us Dynamics International Limited, your trusted companion on your sacred journey. Our commitment: swift and also free visa procurement, enlightening guided ziyarah talks, holistic lectures to nourish your soul, golden age pilgrimage, specially designed for the elderly and persons with disabilities, year-round Umrah packages, installment payment plan, one-year business visa multiple entries option. All of Us Dynamics is committed to making your Hajj and Umrah dreams come true. Our meticulously planned packages cater to your every need, offering comfort, convenience, and peace of mind. Let us handle the logistics while you focus on your prayers and reflection. Muslims in diaspora, no matter where you are, you can be part of All of Us Dynamics Travel for an exceptional Umrah and Hajj experience. For inquiries and reservations,
07043037156.
Or 08061799810 and 08024578414. For those in diaspora, WhatsApp this number +97470663824. Our offices at Suite 16, first floor, Gospel Plaza, along Asa 7 Road, Kubwa, Abuja, or NAT Office 5, Olayinka Street, Itire Stroke, Ijesha, Surulere, Lagos. Olafas Dynamics International Limited, facilitating exceptional Hajj and Umrah experiences seamlessly and in compliance with the Sharia.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Bóyá Hajj and Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Hajja mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o, Ọlọ́fàṣì ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wà lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún èyí tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias at Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service.